Ayé ò tẹ páńpẹ́ lẹ̀ fún mi, Ọlọ́run ló set trap fún mi tó mú mi o.
Lẹ́yìn ìgbà tí wèrè ti sọ fún yín lálákọ̀ọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, tí wòlíì oríṣiríṣi tó ti sọ, Ọlọ́run ló set trap fún mi.
tí wọ́n ti ń sọ fún Irú trap wo, báwo ló ṣe set ẹ̀?
Ẹ ṣe. Kí ni trap yẹn? Ó ní ọmọ mi kan, màá tún pè lọ́rẹ́ mi, ó ń jẹ́ Ṣẹ́gun. Sẹ̀lẹ̀ ló ń lọ, Àbújá ló wà. Mi ò mọ̀ Ṣẹ́gun yẹn rárá tẹ́lẹ̀ bọ̀ Àbújá ló wà. Òun wá wá látàbújá, òun náà ti gba àmì òróró wòlíì. Ó wá wá látàbújá wá kí dádì ẹ̀, ọlọ́pàá ni dádì ẹ̀ ń ṣe. Ṣẹ́gun yẹn ló wá kí dádì ẹ̀, bẹ́ẹ̀ mi ṣe mu tó gòkè sínú ilé dádì ẹ̀ nìyẹn. Náà ìgbà táwa ti náà gbàrà ta ti náà gbòòrò yẹn, ìyá tó bí mi lọ́mọ ti wá ń lọ kérúbù. Ìyá tó bí mi lọ́mọ ti wá ń lọ kérúbù, wọ́n ti fi ṣe ìyá ìwé sí kérúbù yẹn. Ọjọ́ tí èmi àti bọ̀dá mi yẹn tẹ̀lé lọ sí kérúbù, ẹlẹ́mìí kan tó gòkè lọ́jọ́ yẹn, bó ṣe rí mi tí mo wọlé báyìí, bó ṣe yọ̀gbálẹ̀ tì mí nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí nà mí, èmi tẹ̀ tí fẹ́ sáré máa fún blue wọn tó wípé ohun tí mo ti mú wípé àkílẹ̀ ó ṣe ìyàwó ìkíní kan kìíní kan làwọn èèyàn wá ń pariwo wípé ẹlẹ́mìí ni òun ní ẹlẹ́mìí ẹ̀ mọ̀ ohun téèyàn ò rí rí. Náà wá ní bó ṣe máa ń ṣe nìyẹn, pé bóyá ó ní ohun tó rí lára mi tó fẹ́ lé jáde, bóyá ó ní ohun tó ṣe kinní kan ó ń yàtọ̀. Èmi ò ṣáà wọlé, mi ò lọ ṣọ́ọ̀ṣì yẹn, mo ṣáà dúró síta. Ṣẹ́gun ló wá gòkè ẹ̀mí.
Ọ̀rẹ́ yín?
Church ọ̀, bí ọmọ bí ọ̀rẹ́ ni máa pè é. Bẹ́ẹ̀ ni, bọ́ ìgbà tó gòkè yẹn èmi ò mọ̀ rárá. Àwa èmi tí wọ́n lọ sí church yẹn, mo ti wá ń lùlù fún wọn church yẹn, tán bá pa bí ìlú méjì mẹ́ta mẹ́rin pọ̀, ìlú àgbámọ́lẹ̀ yẹn.
Ẹ mọ̀ lùlù náà.
Máa máa lu gbogbo ẹ lọ tẹ́ ẹ máa máa wò bọ̀. Ìlú tá à ń lò ń gbà yẹn kò ṣe pé ojú lásán náà o, bẹ́ẹ̀ni pé kéèyàn ti mú nǹkan kó ti sáré gbé ògógóró lé ní o. A lè lùlù bíi 2 hours, 3 hours, kò Ìlágùn kan máa máa jáde, àwọn èèyàn máa rò pé ìgbà tí wòlíì gan bá ṣe lágbogbo ti tó gan àní gbọ́ mọ́ṣẹ́ mọ̀ pé ẹ̀mí ògógóró ló wá ń ṣiṣẹ́ gbà ẹ̀.
tí ò dẹ̀ ní rẹ̀ yìí.
À á lùlù títí títí ó ti tó à ẹlòmíràn ní ẹ̀fílẹ̀ mi ti mú màmá rẹ̀ ní sínú pé ẹ̀mí ní o.
So Ṣẹ́gun ságbà.
Ṣẹ́gun ló wá gòkè ẹ̀mí. Bí Ṣẹ́gun ṣe gòkè ẹ̀mí, èmi wà ń lé, mo kàn ní tí kíní yẹn sọ fún mi kó yá lọ wẹ̀ o. Bí mo ti gbọ́ lọ́jọ́ yẹn pé kí n wẹ̀, pé kí n lọ ṣe kíní kan, èmi wọ́n rò pé mi ò tí ì smoke lé ni pé ohun wù yamayama ò lélẹ̀ lọ́wẹ̀. Mo lọ wẹ̀ torí tí kíní yẹn bá ti ń bá mi sọ̀rọ̀, mi ò ní lè bá argue. Lọ́wẹ̀, lọ́mú gámẹ̀tì, ó yá máa fẹsẹ̀ ní Ohun tó bá ti sọ ni.
lọ. Ẹ̀jẹ̀ máa ṣe tó bá ti sọ náà.
Bí mo ṣe lọ wẹ̀, mo ṣe lọ mú gámẹ̀tì mi nìyẹn, mo kàn fi kọ́rùn bí mo ṣe ń lọ nìyẹn. Míwàá Ìṣẹ́gun yẹn ti wá gòkè látàárọ̀, obìnrin ò dẹ̀ lè dúró ti torí ọkùnrin ni. Wọ́n wá ń wá ẹni tó máa dúró ti Ṣẹ́gun. Wọn ò mẹ́ni tó lè pè é. Mi ò tí ì mọ bẹ́ẹ̀ mi ṣe múyàn, mi ò mọ bọ́ ṣe ń ṣètọ́jú ẹlẹ́mìí. Èmi kàn fi gámẹ̀tì sọ́rùn bí mo ṣe lọ nìyẹn. Bí mo ṣe ń jáde sí ṣọ́ọ̀ṣì tán rí mi báyìí lọ́wọ́ ni ẹ̀hẹ́n, bí mo ṣe lọ bẹ̀ nìyẹn. Kí ni ìtumọ̀ ẹ̀? Mo ṣe àláwọn èèyàn, kí ló ṣẹlẹ̀? Èmi kàn rò pé bóyá wọ́n wá bá dádì ṣọ́ọ̀ṣì fa wàhálà, ká sáré làgò ká máa gún wọn lọ náà ní rárá o, èèyàn kan ló gòkè síbí o, àti wọ́n ẹni tó máa dúró tì í, ò dẹ̀ ní fóònù débi tá a máa ti pẹ́ pé kó wá dúró tì í gbára kan. Èmi ò gbọ́ ẹni tí o, mo ṣáà gbọ́ nǹkan kan pé kí n máa bọ̀ bí kí n mú gámẹ́ǹtì kí n máa bọ̀, lèmi ṣe ń bọ̀ o. Ìwọ ló máa dúró tì ẹlẹ́mìí.
Èyí dúró tì nìyẹn.
Mo ní èmi ò mọ bọ́yẹ túmọ̀ fẹ́lẹ́mìí, mi ò mọ bọ́yẹ ṣe ní tì, ìwọ ló máa dúró tì o. Màá ní mo ti gbọ́, mo ṣáà dúró. Tó bá lẹ́ni tó fẹ́ wá ṣọ̀nà, máa lọ pé dádì yẹn. Dádì yẹn aṣáàgbàdo àwọn jọjọ máa máa sọ èdè síra. Èdè yẹn máa ń fọ́ọ̀nì sí èmi ń gbà yẹn pé ìtápà wo làwọn eléyìí sọ. Bó ṣe wá ṣẹlẹ̀, Ṣẹ́gun ṣàgòkè 7 days, ó wá sọ̀kalẹ̀. Téèyàn bá dẹ̀ gòkè bẹ́ẹ̀ yẹn, á dúró sáyìíká church bóyá 3 days or 7 days yẹn kó tó lọlé. Èmi àti ẹ̀ wá wà ń bẹ, àjọ wọn ṣeré. Ẹ̀gbọ́n mi Ayọ̀ yẹn náà ti wà ń bẹ. Àwọn èèyàn ṣáà like mi torí mo máa ń ṣe yẹ̀yẹ́ gan. Ìgbà míì báyìí mo lè kólù síta kíkan máa lùlù láìsẹ́ ní ti ká máa kọrin, ká máa ṣeré. Ó wá di alẹ́ ọjọ́ kan, wọ́n wá ó ní woman kan, woman yẹn like mi gan, wọ́n pè é ya Ìbàdàn. Woman yẹn like mi, woman yẹn wá dáná, ó gbóúnjẹ wá fún mi, ẹ̀bà ló gbé wá. Ó ní, "Fẹ́mi, mo ti gbóúnjẹ wá o, yá wá jà." Mo lẹ́ gbóúnjẹ wá fún mi lẹ́ni tí ẹ dáná wá fún mi bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bọ̀, èmi máa jẹ́ o. Oúnjẹ yẹn náà gbé wá, èmi ti fọwọ́, mo ti bu òkèlè kan, mo ti fi ran ọbẹ̀. Bí mo ṣe ní kí n gbé sẹ́nu báyìí, Mo kàn rí kinní yẹn tó tàn sójú mi ni bí ìgbà tó bá tan torchlight sójú èèyàn. Bọ́n ṣe tan tọ́ọ̀ṣì yẹn, mo kàn gbé òkèlè yẹn dání, mo adákẹ́. Mo ní ta Mi ò tí ì fi sẹ́nu.
Ẹ tí ì fi sẹ́nu.
Ah, mo ní ta ló bá mi ṣeré kérébélé, ta ni yamayama, ta ni? Mo ṣáà ń sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Dímọ̀ bí mo ṣe ń kí fẹ́ nìyẹn ni kinní iná yẹn ń wọnú Ojú mi sí.
ojú yín sí.
Gbogbo ìgbà yẹn ojú yẹn dẹ̀ ti ń ṣú tó ń lọ, tó ń ṣú tó ń lọ. Èmi ṣáà ń kí fẹ́ nìyẹn. Ẹni tó ní ṣọ́ọ̀ṣì wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ̀gbọ́n mi Ayọ̀ yẹn náà wà ń bẹ, àwọn èèyàn wà láyìíká. Àwọn èèyàn wá sọ wípé o ti bẹ̀rẹ̀ àwàdà ẹ, ta ló wà bí tó tọ̀nà báyìí? Mo léèyàn tọ̀nà ẹ̀ dẹ̀ bá mi ṣe kí ní owó eré wo nìyẹn. Daddy yẹn tẹ̀ tún sọ fún mi pé, "Ah, Fẹ́mi, ní sùúrù, kò sẹ́ni tó tọ̀nà." Àdáàdì ẹ̀ má bá mi sọ bẹ́ẹ̀, mo léèyàn tọ̀nà sójú mi, ẹni ṣé mi ò mọ tí mo sọ ni. Dìmọ́ bí mo ṣe ń sọ yẹn ní kíní yẹn ń wọnú ojú yẹn sí.
Kábíyèsí.
Dìmọ́ bí mo ṣe ń pariwo yẹn ni kíní yẹn wá. Ìgbà tó wá tí mo rí pé kíní yẹn ti wá wọnú ojú mi, ara mi ti wá, inú yẹn ti ya, inú ti bí mi kọjá àyè wípé tẹ́ni bá lè ṣe mistake pa Iná yẹn, a kò sí ohun tí mi ò ní là mọ́.
Iná yẹn.
Mo wá rí pé kíní yẹn ti wọnú ojú mi gan-an. Ibi tí èmi ti wá fúnra wípé mi rò pé wọ́n tanná sí ojú mi, mo wá dojú bolẹ̀ báyìí. Bí mo ṣe dojú bolẹ̀, mo wá rí pé kíní yẹn tó wá pọ̀ sí. The next thing tí mo kàn máa rí, mo kàn rí bí kíní àkàsọ̀ tí wọ́n máa fi ń gun òpó náà yẹn.
Ok, ládà.
Ladder. Mo kàn rí pé kíní yẹn kàn ti ọ̀run sọ̀kalẹ̀ bọ̀ gẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Mo ṣe déwájú mi tó dúró nìyẹn. Mo wá wo ọmọ àgùntàn kan lórí ladder yẹn náà tó ń sọ̀kalẹ̀ tẹ̀lé. Ohun tí mo máa ń gbọ́ yẹn, òun yẹn mo wá gbọ́. Ẹni yẹn wá sọ fún mi pé, wò ó, kò sẹ́ni tó tanná sójú ẹ o, tó bá fẹ́ jẹ́ ká gbé náà yẹn kúrò lójú ẹ, gun ladder yẹn kó máa lé ọmọ àgùntàn yẹn lọ. Tó bá ti lè rí ọmọ àgùntàn yẹn mú, a máa gbé náà kúrò lójú ẹ.
Ọmọ yẹn.
Ah, bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń gun ladder tẹ̀lé ọmọ àgùntàn yẹn nìyẹn. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń sáré tẹ̀lé ni bí ladder ṣe ṣẹ́ nìyẹn. Mi ò rọ́mọ àgùntàn mú, mi ò ladder yẹn ṣẹ́ lágbede méjì.
Méjì.
Gbà bí mi ò ṣe mọ ẹni tí mọ́ nìyẹn. But the only thing tí mo dẹ̀ rántí di èní yìí tí ò kúrò ní brain mi di bí mo ti ń sọ̀rọ̀ yìí ni wípé mo kàn bára mi ní etí odò kan. Mo wá ń gbọ́ ohùn yẹn níbi tó jìnnà wípé ibi tó máa dé dúró nìyẹn, kò lè kọjá ibẹ̀ yẹn, aṣọ tó wọ̀ yẹn kò lè bá wọlé ń bí, ó yẹ bó aṣọ ọrùn ẹ̀. Tẹ́ bá dẹ̀ ti bó aṣọ yẹn, omi yẹn ní kẹ́ fi wẹ̀ fún. Tẹ́ bá ti fún omi yẹn wẹ̀ fún, ìgbà yẹn látó kọjá odò yẹn. Ah!
Gbogbo tẹ̀sán bí inú ìran ló ti
Bí inú ìran. Èmi wọ́n wò wípé, ah, àbí ikú ti dé ni, àbí mo ti fẹ́ kú nìyẹn, àwọn omi, ah, kíní kan. Ohun tí mo wá ń rò nìyẹn. Mo ṣáà rí wípé mi ò rí ọwọ́ tó bọ, mo ṣáà rí pé aṣọ kúrò lọ́rùn mi. Mo ṣáà rí pé wọ́n wẹ̀ fún mi. The next thing tí máa mọ̀, mo ṣáà rí pé wọ́n mú mi kọjá omi yẹn. Ohun tí mo mọ̀ mọ́ nìyẹn. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ohun tí mo mọ̀ mọ́ nìyẹn. Now, ìgbà tí
Kẹ́ ẹ tó tẹ̀síwájú, bàbá.
Ok.
Ẹ̀yin aráalé tẹ́ ń wò mí, àti ìfarabalẹ̀ gbọ́ díẹ̀ lára àwọn kan tí Apostle Fẹ́mi Ẹlẹ́gbẹ́lẹ́yẹ tí wọ́n sọ. Alákọ̀ọ́kọ́ tó fẹ́ ká dìmú ni pé kò sí ẹnikẹ́ni tí Ọlọ́run ò lè lò. Irú nǹkan tó rí kó là kọjá, bó ti wù kí wà rí ó burú tó, rí pé wọ́n sọ wọ́n ní kò sí nǹkan táwọn ò kì í mu, àtògógóró, àtọtí, àti igbó, àti sìgá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run wá wọn rí. Bóyá wọn náà ti ń rìn kẹrìndò káàkiri báyìí tó rò pé kí ló kù, ló tiẹ̀ fẹ́ pokùnso, Ọlọ́run ìgbàgbé rẹ o, Ọlọ́run ìgbàgbé rẹ, má ra ìtì ara rẹ off. Kò sẹ́ni tí Ọlọ́run ò lè lò. Ọlọ́run tó wá wọn rí, tó fàánú rẹ̀ gbà wọ́n, yóò wá wọn náà rí.
Àmín.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ń bá ọ̀rọ̀ yẹn náà bọ̀ pé lẹ́yìn ìgbà tí ẹ bọ́ aṣọ tán, tí ẹ wọnú odò tán.
Ẹ ṣe tá a ṣe bọ́ṣọ tán mú mi kọjá tán ṣe gbogbo ẹ̀yẹn nìkan ni mo wá mọ̀. Ìgbà tí ó máa yá, tó máa di ọjọ́ kan, bí a bá ṣe ń sọ̀rọ̀ ní gbogbo ohun tí mo sọ yìí ni ó wà lóye tèmi. Mi ò rántí nǹkan kan mọ́, mi ò mọ ibi tí mo wà, bóyá mo ṣì wà láyé, bóyá mo ti kú ni, bóyá nǹkan ti ṣẹlẹ̀, mi ò lè sọ pàtó nǹkan báyìí.
Ẹ mọ ibi tẹ́ ẹ wà.
Mi ò mọ̀ bóyá mi ò lè sọ anything. Now, after tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀, ó kàn wá dọjọ́ kan tí màá get ibi tí mo wà, mo kàn rí wípé mo wà láàárín àwọn èèyàn tí wọ́n ń lùlù.
Tí wọ́n ṣe gbogbo ẹ̀, tí wọ́n mo wá ń wòrà mi, mo wá rí wípé mo wà wájú, mo wá wò pé ohun tí wọ́n ṣe fún Ṣẹ́gun lọ́jọ́ tí Ṣẹ́gun fẹ́ sọ̀kalẹ̀ ẹ̀mí, òun náà ṣe fún mi yìí, kí ló ń ṣẹlẹ̀? Gbogbo èrò ọkàn mi wípé ẹ ṣeun tẹ́ni ṣe tán, kí n kúrò bí tí mo wà, kí n sáré lọ mu nǹkan tí mo máa ń mu.
Bí ẹ̀yìn ọjọ́ mélòó ni ìyẹn?
Ẹ sà, ìgbà tí wọ́n máa ṣe gbogbo ẹ̀tọ́, mo tó mọ̀ wípé ohun tí mo rí kékeré yẹn, lẹ́yìn ọjọ́ keje ni.
Ọjọ́ 7.
Bẹ́ẹ̀ ni.
Láì jẹ.
Lẹ́yìn ọjọ́ keje, láì jẹ, láì mu, láì wẹ̀ ni mo tó mọ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní mo gòkè ẹ̀mí, èmi gòkè ẹ̀mí, wọ́n ní yẹ. Ìgbà tí mọ́ èmi gan tó lọ sọ fún mọ́ èmi lórí pé Fẹ́mi ti gòkè ẹ̀mí o, wọ́n ní mọ́ èmi sọ pé kó lọ gbé ládàá fún mi kí n fi sọ̀kalẹ̀.
Òkè tó wà yẹn kó sọ̀kalẹ̀ wá.
Ẹgbẹ́ kó sọ̀kalẹ̀ padà o. Nǹkan kan ni mo wá notice wípé àti sìgá àti gbó di bí mo ti ń sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó wàásù fún mi, kò sẹ́ni tó ní kí n fi í lẹ̀. Mi ò lè sọ pé nǹkan báyìí náà ṣe tí mo fi fi í lẹ̀. Orí òkè yẹn ni mo ṣàmọ̀ wípé mo dé, àti sìgá o, àti gbó o, àti gbogbo ẹ̀ ò tó di ihun tó rùn sí mi tí mi ò lè mú mọ́ láyé tí màá fi wọlé Ọlọ́run sùn.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ìtàn yín ó jẹ́ ohun ìṣítí fún wa gẹ́gẹ́ bí olùdásílẹ̀ ìjọ. Ìgbà wo ni iṣẹ́ ìránṣẹ́ ti Voice of God Salvation Ministry, ìgbà wo ni ó bẹ̀rẹ̀?
Gbogbo ìgbà tó bẹ̀rẹ̀ yẹn náà, ìgbà tá a fi sọ̀kalẹ̀ lórí òkè yẹn la fi ríran mọ́, tí iṣẹ́ ìránṣẹ́ yẹn ti wá pọ̀, táwa dẹni tó ń jíṣẹ́ fún èèyàn, ẹ̀mí màá kàn gbọ́ sọ fẹ́ nìyí ipò nǹkan báyìí ṣe, nǹkan báyìí ló máa lò, nǹkan báyìí ṣe.
Láì rí mọ̀ rí, láì rí Á dẹ̀ rí bẹ́ẹ̀.
láì mọ̀ rí. Instantly tí bá ti sọ fẹ́ nìyẹn lẹ́nu yẹn máa jẹ́ ìsìn pé àfẹ́ mi ò tọ́ ni ìgbádà kan tó dé pé bàbá tó ní ṣọ́ọ̀ṣì gan fẹ́ẹ́ lè fi ṣọ́ọ̀ṣì ẹ̀ lẹ̀ fún mi. Ìgbà tí májẹ̀mú yẹn ti wá pọ̀ gan, bàbá yẹn wá lóun sùn pé òun rí áńgẹ́lì kan tó sọ fún mi pé Fẹ́mi tó wà lọ́dọ̀ ẹ̀ yìí, lọ da òróró lé lórí o. Ọjọ́ tó bá dẹ̀ ti da òróró lé lórí, ọjọ́ yẹn gangan ni kó kúrò lábẹ́ ẹ̀. Tí ò bá ti jẹ́ kó kúrò lábẹ́ ẹ̀, wọn ò ní gbọ́ ẹ mọ́. Fẹ́mi náà máa máa gbọ́ o. Aṣágbégbèsè yẹn, bàbá yẹn dà òróró lé mi lórí, gbogbo ẹ lọ, gbogbo ẹ lọ. Bàbá tó ríran kò tún dúró ti ìran tó rí mọ́, torí wípé àwọn èèyàn ti wá ń pọ̀ ní ṣọ́ọ̀ṣì yẹn, ṣọ́ọ̀ṣì máa kún, màá máa sọ àsọtẹ́lẹ̀ fún wọn, nǹkan báyìí ni mo rí, ó wá jẹ́ káwọn èèyàn pọ̀, ó wá jẹ́ kí inú bàbá yẹn dùn.
Mo wo àwọn fọ́nrán kan, àtẹ̀jáde tẹ́ ẹ fi sórí ayélujára, mo gbọ́ àwọn wàásù yín kan. Mo sì máa ń gbọ́ àwọn prógàmù yín kọ̀ọ̀kan rédíò náà. Mo rí i pé ẹ bá ṣe ń sọ̀rọ̀, ẹ máa kóòtù Bíbélì, ẹ máa ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá wo background bẹ́ẹ̀ ṣe sọ, kò sí pé bóyá jẹ́ nìkan tí ẹ gbé àtìlẹ̀ ló ṣe jẹ́ pé bóyá ẹ ka Bíbélì, ẹ sì tún gbọ́ lọ́n gbọ́ tán náà. Kò sójúmọ́. Báwo lẹ ṣe mọ àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí?
Ibi àárín ibi tẹ́ ẹ̀ ń lọ yẹn ni wípé mi ò ríran, mo dẹ̀ máa ń kóòtù Báíbù àbí?
Bẹ́ẹ̀ ni.
Àdìtú ni ọ̀rọ̀ Ọlọ́run o, àdìtú ni ọ̀rọ̀ Ọlọ́run. Òun ló papọ̀ mọ́ ìbéèrè tí ẹ béèrè lẹ́ẹ̀kan pé kí ló bring iṣẹ́ ìránṣẹ́ Voice of God Salvation Sanctuary. Now, Voice of God Salvation Sanctuary kọ́ ni orúkọ ìjọ ń jẹ́ ní ìbẹ̀rẹ̀, torí àgùntàn tèmi rí tí mo fẹ́ mú yẹn, nígbà tí iṣẹ́ ìránṣẹ́ ti wá dé gbogbo ibi tá a ti lọ́ ṣèsọjí náà ti ń jíṣẹ́ fún wa wípé Olúwa ní kí n lọ gbéjọ kalẹ̀. Mo ní mi ò mọ bọ́ ṣe ń ṣe ìjọ. Tí bá tiẹ̀ máa gbéjọ kalẹ̀, kérúbù la máa gbé kalẹ̀ náà. Wá ní Olúwa ní rárá o, wípé mi ò lè gbé kérúbù kalẹ̀, wípé Ọlọ́run fẹ́ fi mí rọ́pò ènìyàn kan ni. Ta lẹni tọ́lọ́run fẹ́ fi mí rọ́pò? Ṣẹ́ni tọ́lọ́run fẹ́ fi mí rọ́pò yẹn ò ríran ni? Àwọn èèyàn ní wọn ò mọ̀. Ẹni tó fẹ́ fi mí rọ́pò yẹn, kí n mọ̀ kó kí n lọ máa gbégbèsè lọ́dọ̀ ẹ̀. Àwọn wòlíì yẹn máa ní wọn ọmọ ẹnìyẹn wípé, but tí àkókò bá tó, wípé Ọlọ́run ló máa jẹ́rìí ara wọn. Nígbà tó máa da 2010, ohun yẹn ti wá pọ̀, mo ti wá lọ, àti lọ ń gbàdúrà lórí òkè, àti lọ ń gbàdúrà lórí òkè. Nígbà tó máa da 2010 yẹn ni mo gbọ́ revelation kan wípé bàbá ọba dáre, wípé bàbá sọ ìran kan l'Amẹ́ríkà, ó dẹ̀ tún sọ ní Nàìjíríà wípé ènìyàn kan máa dìde Wípé bóun ṣe rí lẹ́nu yẹn ṣe máa rí o, wípé ohun tọ́lọ́run gbà lọ́wọ́ òun, Ọlọ́run ti gbà lọ́wọ́ ẹnìyẹn, pé bọ̀ ẹnìyẹn ò tí ì mọ̀ wípé ẹnìyẹn ló máa máa ṣe iṣẹ́ òun nígbà tí òun bá lọ. Bí mo ṣe wá gbọ́rọ̀ yẹn wípé èmi mi ò, iṣẹ́ bàbá Ọbádáre yàtọ̀, kérúbù lèmi, CAC ní àwọn. Báwo ni iṣẹ́ wa ṣe fẹ́ papọ̀? Àwọn èèyàn ṣáà ní àwọn gbọ́ ìran yẹn. Mo ní kò lè work, kò possible. Nígbà tó máa da 2013, orí òkè tá a ti ṣe program yẹn, wọ́n lé mi sọ̀kalẹ̀ ńbẹ̀. Mi ò wá ṣe program mọ́. Àwa lọ bẹ̀rẹ̀, èèyàn kan wá fún mi níwájú ilé ẹ̀ wípé ká máa ṣe program ńbẹ̀. Meanwhile, gbogbo ìgbà yẹn mi ò ríran mọ́. Ìgbà tí bàbá Ọbádáre ṣaláìsí, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí mi ńgbà yẹn. Àwọn nǹkan kan wà tí a ti fò, àwọn nǹkan kan wà láàrin ibẹ̀ yẹn tí mo ti fò torí àkókò wa. Lẹ́yìn òkè 7 days yẹn, mo ti padà gòkè 14 days. Inú òkè 14 days yẹn ni wòlíì àgbàlagbà kan ti sọ̀kalẹ̀ wá. Ẹnìyẹn náà fi ṣe alákòóso Ondo State àti Èkìtì State. Ó jẹ́ aláṣẹ kérúbù náà ni. Ó ní òun sùn wípé òun rí áńgẹ́lì Ọlọ́run tó yọ sóun wípé ìránṣẹ́ Ọlọ́run kan gòkè síbi báyìí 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 lákùrẹ́, pé kó máa lọ bẹ̀, kó lọ dàmì òróró àpọ́stù lé lórí.
Lórí.
Ẹni ẹ ló dàmì òróró àpọ́stù lé mi lórí tá a fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ náà. Nígbà tó yí 2013 yẹn, no, 2012, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ sí mi nínú ilé. Mo rí wípé ojú mi méjèèjì yóò ríran mọ́ bọ̀. Mo wá rí wípé ó wá ń ro mí, ó ń ro mí, ó ní ọ̀tá mi lára gidi gan tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé ìyá àti ìyá mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn èèyàn tó wà láyìíká mi ń gbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí sáká kiri, ẹ kí ló lè ṣẹlẹ̀, ẹ kíní kan kíní kan. Wàhálà yẹn ṣáà pọ̀. Ojú yẹn yọ jáde pátápátá, ó yọ, kò ṣe pé even gan àwọn kan máa ń sọ wípé ojú yẹn, ibẹ̀ mo ti mọ̀ pé ojú tóbi ju ẹyin lọ.
Ẹyin ojú yẹn.
Ẹyin ojú yẹn ó tóbi ju ẹyin tá à ń jẹ yìí lọ.
Kábíyèsí.
Ó yọ jáde pátápátá. Tí bá ti faṣọ sí ordinary aṣọ báyìí, a máa dún lágbárí mi bígbà tí wọ́n fi abẹ́rẹ́ gún ni. Ibi tó ti wá lọ gbàdúrà, àgbàlagbà wòlíì kan ló wá sọ fún wọn wípé kò sí ohun tí wọ́n lè ṣe o. The only thing tí wọ́n lè ṣe ni pé kí wọ́n lọ ra hanky white kan, lọ kó hanky yẹn tì mí, wípé hanky white yẹn, kí n separate ẹ̀, ti bí ọ̀tọ̀ ti bí ọ̀tọ̀, wípé òun ni kí n máa fi gbé ẹyin ojú yẹn.
ojú
Tí bá ti yọ láàrin a minute, tí bá máa gbélé, hanky yẹn á ti kún fún omi, á máa kán.
Lọ́wọ́ yín.
Lọ́wọ́ mi. Màá tún drop ẹ̀, màá tún yọ̀ míì. Àwòrúwo lélẹ̀ débi pé èmi fúnra ara mi, nígbà tí ìrora yẹn pọ̀, mo wá ń tọrọ fún ikú.
Kábíyèsí.
Kíní yẹn ṣe mí bẹ́ẹ̀ fún ọjọ́ 7.
Ọjọ́ 7.
Kò sí ohun tí wọ́n ti fún mi tí mi ò tí ì lò, kò lọ o.
Ní ìlora.
Mi ò dẹ̀ rọrùn sùn fún ọjọ́ 7 yẹn. Mi ò gòkè mi, mi ò lè jẹun, mi ò lè ṣe nǹkan kan. Áǹkì yẹn mo kàn ń gbé sí i. Nǹkan ẹyọ kan ló wá ṣẹlẹ̀ ní ọjọ́ keje. Nǹkan yẹn náà ló dẹ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ tí wọ́n dàmí òróró wòlíì lé mi lórí. Òjò rọ̀, àrá tún sán lọ́jọ́ yẹn, mi ò rí rí.
Kábíyèsí.
Nígbà tó máa pọ́jọ́ keje lọ́wọ́ ìrọ̀lẹ́, bójò ṣe bẹ̀rẹ̀ sí rọ̀, tára bẹ̀rẹ̀ sí sán nìyẹn. Àrá yẹn sán tí gbogbo ohun tó wà nù ibi tí mò ń gbé, gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ń ré bọ́. Ọlọ́run, tásìkò bá ti tó láti kú, wá mú mi. Bójò yẹn dẹ̀ ṣe dá tààrà yẹn dúró, mo kàn yọ áǹkì pé kí n gbé lé ojú yẹn. Mo wá rí i pé ojú yẹn fúnra ara ẹ̀ ó move padà.
Fúnra ara ẹ̀.
Fúnra ara ẹ̀, bó ṣe wọlé padà síbẹ̀ nìyẹn.
Fúnra lára rẹ̀.
Fúnra ara ẹ̀. Níwà bàbá Ọbádáre tí wá kú, bí iṣẹ́ ìránṣẹ́ ṣe bẹ̀rẹ̀ nìyẹn, bí a ṣe lo gámẹ́ǹtì mọ́ táwọn aṣọ ara nìyẹn.
Aṣọ kìíní ni.
Nǹkan ni mo wá discover.